Ogun àlákàlà lórí àwọn ọmọ, àlákàlà ọmọ yín náà, ọmọ yín, you just have to talk, not a fight like that. You put confidence in him. So gbogbo ọ̀rọ̀ yẹn, you will not able to listen to it, even the people who are bullying him. But what you do is to build a confidence in him. So tó ń sọ akọ̀wé pé they are to their self. You will not cry to it. You just again so you develop confidence in him. Confidence lè máa fún, because the one people get people to bully, you might develop confidence nínú ẹ̀. Okay, so I develop confidence nínú ẹ̀. So and that's what you do. Ẹ máa build confidence in him. So once you build that, so don't and so you will not count it, you just put it aside. See that you are better, you are greater. Wọ́n tẹ́ máa fi sínú ẹ̀ ní pé don't. So once you see tó ríra ẹ̀ bẹ́ẹ̀, and so tó bá ń sọ kò tẹ̀ ní àkọsọ sí gbòòní. And lórúkọ Jésù, ogun àdágbé àti ogun àdáfà, kó lóa kó dá dúró, kó lóa kó dá ọkọ padà, àbí? Kọ́lọ́run kó gbà fún yín. Ẹ fẹ́ renew, ẹ fẹ́ renew, ẹ ti gbà ẹ tẹ, ẹ fẹ́ renew, ẹ fẹ́ renew. Okay, alright. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run Ísírẹ́lì, ìránṣẹ́ rẹ̀ máa bá ọ lórí ọmọ wọn pé kí Ọlọ́run kó dáwọ́lé ọmọ yẹn, kó sílẹ̀ ọmọ ògo láyé. Gbogbo àmì Sátánì, kó Ọlọ́run kó mú kúrò lórí rẹ̀. Gbogbo ọ̀rọ̀kọ́rọ̀ lórúkọ Jésù tó lòdì sí ayé ẹ̀kọ́, Ọlọ́run kó mú kúrò. Àlákàlà lórúkọ Jésù kó wọlẹ̀. Ìrankíran lórúkọ Jésù kó bàjẹ́. Ọlọ́run, ogun ara, mo fẹ́ kó bárábìnrin bá gbé ẹrù wọn lórúkọ Jésù. Olúwa, bá wọn gbé ẹrù, bá ń gbé ẹrù, bá ń gbé ẹrù lórúkọ Jésù, bá ń gbé ẹrù ayé rẹ̀ arábìnrin lórúkọ Jésù, bá mi gbé ẹrù arábìnrin yìí. Àlàáfíà kó wọnú ilé wọn padà. Olúwa, dá ẹ̀tọ́ wọn padà. Àní mo fẹ́ kí ẹ náà, mo fẹ́ kí ẹ kíyèsára ọ̀rọ̀ yín. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó jẹ́ titi yín. Ọlọ́run ló lè ràn yín lọ́wọ́. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó jẹ́ titi yín. Ṣe mọ̀ ẹ understand kí ni mo sọ? Pé kí ọ̀rọ̀ yín kó jẹ́ titi yín. Ẹ má wo kẹ́ sọ̀rọ̀ pé ìrànlọ́wọ́ máa, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó jẹ́ titi yín. Bẹ́ẹ̀ ṣe ń present ọ̀rọ̀ yẹn, mo rí bẹ́ẹ̀ ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ ṣe wá ń sọ bẹ́ẹ̀ pé àwọn èèyàn kàn wọ́n bẹ́ẹ̀ pé yẹ̀yẹ́ ni. Ó tún mú nǹkan kò mú ohun tó yẹ kó mú jáde, kò mú jáde. Ẹ̀yin rò pé kó mú ìrànlọ́wọ́ jáde ni, bọ̀ kò mú ìrànlọ́wọ́ jáde o. Nǹkan míì ló mú jáde wá o. So ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó jẹ́ titi yín lórúkọ Jésù. Ààbò kó dájú lórí ayé yín. Káyé kó mọ̀ yín fún oríire sẹ́, kí ẹ̀tọ́ yín kó bọ̀ sí fún yín. Ohun tẹ́ submit yẹn lórúkọ Jésù, k'Olúwa kó gbàkóso ní ìrọ̀rùn, k'Olúwa kó dá padà fún yín lórúkọ Jésù. K'Olúwa kó ṣe bẹ́ẹ̀ fún yín. Kẹ́ ẹ lẹ́nu ọpẹ́ yìí, kí ọkàn yín kó balẹ̀. Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. God bless you. No, no, yes ma. No more calling anymore. Please, I beg. No more calling, please. Màá kàn gbàdúrà fún wa. Ẹ jẹ́ ká, and that's it for today. No more, no, no more calling, please, please, no more. Hallelujah, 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 hallelujah. Bẹ́ẹ̀ kó gbàdúrà pé Ọlọ́run, ẹ jẹ́ kí tèmi kó yẹ kí ìyanu mi ṣẹlẹ̀, jẹ́ ìyanu mi ṣẹlẹ̀. Ìwé kó gbàdúrà sẹ́. Ire tèmi á dé, ire tèmi á dé, gbogbo ojú ni ó rí, wọ́n parapọ̀ wọ́n bá mi yọ̀. Ire tèmi á dé, ire tèmi á dé, gbogbo ojú ni ó rí, wọ́n parapọ̀ wọ́n bá mi yọ̀. Ọwọ́ rẹ̀ dà? Ó di dandan ṣá kán kí ọ kú oríire o. Ẹni tó bọ́ lọ́rùn kì í mọ̀fò láyé. Ẹni tó gbẹ́kẹ̀lé ojú Ní àṣẹ lónìí lórúkọ Jésù, gbogbo ẹ̀ tí ń gbọ́ mi. Wọ́n ló sọ náà rẹ pé ó ní ẹni tí ń béèrè ló máa ń rí gbà. Ó ní ẹni tó bá ń béèrè ló máa ń rí gbà. Ìdí tá a fi béèrè nìyẹn. Ìdí tá a fi kanlẹ̀kùn nìyẹn. Lórúkọ Jésù, gbogbo yẹn tí ń gbọ́ mi, ìdí tá a ti fohùn ṣọ̀kan sí, ìdí tá a ti gbà ládùúà, ire yín kó dé. Àwọn olóore tí ó mú ìránṣẹ́ náà, àwọn olóore tí ó mú ìran rẹ ṣẹ, àwọn olóore tí ó dáhùn àdúrà yẹn, àwọn olóore ńlá tí ó dáhùn àdúrà yẹn, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ wá wọn jáde. Ó yá, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Àwọn tí ó dáhùn àdúrà náà mìíràn kàlíàdà mìsóndìrì ẹ̀ ń tèkéré àwà, Olúwa lọ mí sí wọn. Ìwọ ọwọ́ ọ̀tá, ọwọ́ olùdènà, ó yẹ pòórá. Ó ẹni bí lórúkọ Jésù, ẹ sá lọ. Ẹ̀yin èèyàn tí ń gbọ́ mi, ó yẹ rí ire ayọ̀ yín, ó yẹ rí ìyanu yín, ayé yín kó ní èso fún rere. Ó masaida wàlí kiri paori saida wàlí kiri. Ẹni tá a bá torí ayé rẹ̀ rí màlúù orí màlúù mọ́lẹ̀, lórúkọ Jésù, iṣẹ́ òkùnkùn yẹn kó bàjẹ́. Ẹnikẹ́ni tá a bá fi torí tiẹ̀ rí orí màlúù mọ́lẹ̀, lórúkọ Jésù, iṣẹ́ òkùnkùn yẹn kó bàjẹ́. Ẹnikẹ́ni tá a bá fi torí ayé rẹ̀ rí màlúù mọ́lẹ̀, ní orúkọ Jésù, orí màlúù mọ́lẹ̀, àyàbá ṣáìdà, iṣẹ́ òkùnkùn yẹn kó bàjẹ́. Ire yín kó dé o, gbogbo ayé kó rí o, kẹ́ ẹ dáre yín mọ̀, kí ire yín kó dá yín mọ̀, kí ìyanu kó ṣẹlẹ̀, ọwọ́ Ọlọ́run kó kàn yín. Àti béèrè kó rí bẹ́ẹ̀, ohun tá a wí kó rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ lọ péré kò wọ́n. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ fire fún wọn. Ẹ ṣe bẹ́ẹ̀, bàbá. Ẹ fún wa lẹ́nu ọpẹ́, ẹ fún wa lẹ́nu ìyìn. A ti sọ pé gbogbo ògo àti ọlá abẹ yóò sì jẹ́ ti ìwọ Jésù. Láì lórúkọ Jésù la gbàdúrà. Àmín, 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 àmín lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀ o. Ẹ ká fún sọ́kà pé àdúrà ìtẹ̀síwájú lọ́la aago 6 àárọ̀. And I said to us, for those that don't speak English, no, you tó gbọ́ Yorùbá, I open the line for us tomorrow. Tẹ́ bá gbọ́ Yorùbá, ẹ má ẹni tí ò gbọ́ Yorùbá tó ń ṣe Nàìjíríà tàbí tó jẹ́ Nàìjíríà tí ò gbọ́ Yorùbá, I open the line for them. Àwọn tí ò gbọ́ Yorùbá tàbí jẹ́, ó lè má jẹ́ Nàìjíríà, but tí ò gbọ́ Yorùbá, yeah. So I want to give them the privilege also for them also to be a part of it, and the Lord Jehovah God will help us in Jesus. I don't say that you call people. Well, you say you don't speak Yoruba, say call. Àwọn tá a ti ń bọ́ lọ́rùn sọ̀rọ̀ already ni wọ́n pé àánú àṣẹ lórí ayé wa. Ayé wa yóò lé àmì fún wọn rí. So God bless you. Thank you for being here. Thank you for coming. And I can see I appreciate you. All right. So ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mọ́ ti Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe jáde láàárọ̀, kẹ́ jáde sọ́wọ́ ẹ̀rí. Ojú ò ní tì yín. Kí ni yín kó dùn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. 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 God bless you. Bye bye. See you tomorrow morning. God bless you. Àdúrà tí I don't know that Yorùbá thing. I don't know àdúrà tí, okay, àdúrà tẹ̀yìn náà gbà. Okay, that's what you. Àmín, àmín, àmín. Àdúrà ẹ̀yin náà gbàdúrà fún mi. Àdúrà mi náà gbà lórúkọ Jésù. Hallelujah. God bless you. Bye bye.
Ẹ má ṣe ṣì mí gbọ́ rárá, Ọlọ́run ló mọ ohun gbogbo tó sì lè ṣe. Àmọ́ ó ti lẹ́nìkan tọ́lọ́run gbẹ̀tò ayé wa lé lọ́wọ́. Arákùnrin, yẹnu rẹ̀ wò, obìnrin, yẹnu yín wò. Ọlọ́rẹ̀ mi, áńgẹ́lì mi máa fi mí sílẹ̀. Áńgẹ́lì atọ́nà mi, jọ̀wọ́ gbé mi yà síbi ayọ̀ mi sẹ́. Jọ̀wọ́ gbé mi yà
Amen.